Ngara ngo ne wurang abela bona bal. Nklanjim abung atok nde are. Tata kam sole ma. No titi nde akare akuga. Nkare kara mono fo atum lijen. Atuma jen nanda bamba. Ataba kuga fo ali ne wo. Ataba kuga fo agune liba. Aguna mama wo. Ataba kuga fo ata nsansa. Ataba kuga fo anyom bokop. Alima biansol. Kpakpa kuga fo amale. Ogba eba ne jiba jifo. Njala kuma we nyama tete. Atuma jilim le tuma kare ne wurang. Ne ofo afeng atuma are ale akuga kare. Le tum le foli me agbondon. Njala ya me ayam kena la tam sola kugali. Ne awe wi akare juma jaji sang. Nangara kumo non tira. Abung atoge le are. Tata bela robe gbim gbim. Afeng abel solili ega abo. Mena feng kponjal. Mfeng jima ji tata. Ne tok nde. Tata ne gbonjeng oso ngbonjeng eya. Menkpelam sem nde wo kuga mare mono wa. Etiti tata no men feng jol ndobe ya. Atume jiba fo afeng afeng aji nde. Aji akpinori nanda bamba nde asango ayene. Nde ye vuel time singa nga bena tume nkpira namba. Mburu nji nguna we.
Monoma, monoma, monoma. Wori ngo mbirbire fa wo yoe.
Tata enga me menkpiri ngo mbirbire. Mono ya bunga togare. Tata me nugbonjeng oso wo mfeng gbonjeng eya. Menkpelam sem nde wo kuga mare me mono wa. Nde abunga toga roba beare.
Sonkakap, ko liba ba kame nyobu monoma. Ko bil ji nyogo bo na kpakata ne kang nata. Yun ta kpam fong fong me nim ne fogo sin kar monoma. Niker nde monoma la kpo aka kpo mal tura fenga batobam. Atata an batik ne yen.
Abo ne kpakpa le time ye babo. Jesus Christ atube kajafa. Atib nangara yure koro sowo. Asebura ne babi ofe mare feng je metobe. Ure ri mong mo ne yugo yo uno yugo ka. Uru kpakpe gba me jen ba yira. Ure riri ane babi ofe moso akpira seba ur. Abi ofe maragu yare no ure korawe. Moni agbolo no ndo na feng ajinde. Akowe ne ye balotim. Jiji kiro so afeng atoga ure feng jemage. Ne ya maji fo jiji akiro na tum Jesus arabala duru. Jesus akar lekpinele na Gresi. Afeng atabore mbikna karo na ur. Ejugara akpola Gresi. Akara lunga ye na biofem ayira. Nangara ya limo jefa. Uya malala dur nore mbikna limo ur. Eloko Jesus ekaga letim. Ure feng etena biofem. Alaru ntime yira. Etuguji osowo ela vejo la ntime yira. Ala ur karin seme tono sowo nob nobe. Elokpo ala ur tabaji etego sowo. Ani abama uno top sik. Ba feng jima baji osowo elel. Tona Jesus na letime la kpakpa.